Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Sulaiman Adio Atawewe. One best, I see you. Bàbá ìyàwó àti ìyàwó. Bàbá ìyàwó, ẹ fẹ́ bá ìyàwó oníyàwó jó. Tọ́ba arrest yín mi sí ń bẹ̀ o. Ẹ ti mú fún wọn. Please, let's enjoy the moment with King Wasiu Ayinde Marshal. One. Àwọn náà là ń celebrate lẹ́nu báyìí. Yes. Ẹ̀yin ni jókòó láti jó wọlé, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ máa lọ sẹ́nu ọ̀nà. Ẹ̀yin àti màmá ìyàwó, ijó ti kàn yín báyìí. Mò ń sàsọ bí mo ṣe.
Ní Àlàbí Adé, rọra ní àgbẹ̀sẹ̀.
Àjíbọ́lá. Ó fọmọ fọkọ Àlàbí ni wọ́n sì ń wí. Ọlọ́run tó bẹ́ẹ̀ ṣe yìí, à ṣe àwọn tó kù ní ìrọ̀rùn gbẹdẹgbẹ. Àlàbí Pasuma Àjíbọ́lá. Ọmọ ìyàwó ànábì. Ọmọ Kádìjà Kúbúrà tù Àjíbọ́lá. Jíbọ́lá Pasuma mi ò máa wọlé ilé. Kájá màlúù àbíká mọ́nilé, èwo ni ó tó. Kárí mi lóde káyé mi sí, èwo ni ó tó. Ìyẹn ló fi ní ìṣojú Pasuma Àlàbí. Àlàbí Pasuma Jíbọ́lá fọwọ́ fọkàn. Adúpẹ́ Ọlọ́run ó ṣeun lórí Pasuma Jíbọ́lá. Jẹ́jẹ́jẹ́jẹ́ lójó. Àjíbọ́lá jẹ́jẹ́jẹ́jẹ́ lójó. Irú rẹ̀ ìbáwọlé tọ́ ẹ̀ wá. Ire dada ló bá wọlé tọ́ ẹ̀ wá. Ọlọ́mọ àjòrògùn àwọ̀ wá bá. Àlàbí wáyé tó máa jòrògùn àdá wá bá. Ọ̀rọ̀ tó máa wá bọ̀ ẹsẹ̀ kò máa ní wọlé tọ́ ẹ̀ wá. Wàsíù mi Àlàbí. Ọmọ àdìjà kúkúrà Àjíbọ́lá. Ọmọ ìyàwó Ànábì Àjíbọ́lá. Bàbá Bárakàtù Àjíbọ́lá. Bàbá Òkìdàbọ̀ lámì Àjọkẹ́dé. Ìyẹn dára ní ilé mélòó aya wọn. Ọmọdé tọ́lá Bárakàtù mi ò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.